Rap ko bainde eke tatai ọmọ Musa konke jẹ fatai láti ẹgbẹ́ ìta ọ̀lẹ́ àdúgbò bàtà ń jàpátá kógun láì òun fàkàì tọ́yìn wá pa ní pátá yà kókó bàn bàn ti fatai àti rap na gbọ́n tó ń dàrú àníyàn jẹ́ ọ̀n dàrú mélòó èjè jókòó ti sọ ẹ̀ sọ ẹ̀ tó ààrẹ jọ lọ́n kó jọ ẹ̀ jọ ẹ̀ tínú bẹ̀tẹ̀ láta sọ ẹ̀ sọ ẹ̀ ọ̀kan bá bí méjì ló tọ̀ mí àti gbàyìnká ó jẹ́ kékeré ọ̀tọ̀ mi tí bí so padà bá òkúta sóyin kó padà bá ìjọ alamba àná wàṣẹ wà bí ìbejì kò sí ìbájá làbà ìjà zan mọ́ ìmọ̀
Babu babu bu abo tẹ́tẹ́ bá abo yaya ẹni bá kó gbẹ. Ẹni bá kó gbẹ. Ẹni bá kó gbẹ. Èmi lónìí. Ìgbà tí képe. Wọ́n yí padà. Àti gbé kátà. Ẹni bá kó gbẹ. Ẹni bá kó gbẹ. Kó gbẹ kó gbẹ. Ẹni bá kó gbẹ. Ìwọ ni òun ni kò sẹ́ẹ̀ mọ̀. Ẹni bá kó gbẹ.
Ìjọfọ̀ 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 tọ́lọ́hún yàtọ̀ fún ti pákó tẹ̀bọ̀. Èèmọ̀ pọ̀tọ̀ borí fún wa akọ ìjọ kó ṣe gbẹ̀kọ́. Ohun yín kò wù yín o ìtọ̀ kókó yún dàtọ̀ kámú jẹ́ àjẹbọ. Láéláé àti wà lókè láéláé. Àtò ráyéráyé alágbájá ṣe bẹ́ẹ̀ alágbájá fọ̀ bẹ́ẹ̀ owó kẹrẹ ló ṣe kókó láéláé. Òròrò yìí òròrò yìí òròrò yìí òròrò yìí Toyota ń gẹ́gẹ́ lúlú gẹ́gẹ́ ijó bukẹ́ bukulu bukẹ́ bukẹ́ bukulu bukẹ́ ijó bukẹ́.